Tí Jésù gbé ń jọba, agbára èṣù dà, kò sí ó ti wó. Mo ní agbára ayé dà, níbi tí Jésù gbé ń jọba, agbára ẹlẹ́bọ lóògùn dà, kò sí ó ti wó. Mo ní agbára Ọlọ́run pọ̀, agbára Ọlọ́run pọ̀, ó lànà lórí òkun, ó wó di Jẹ́ríkò. Alágbára bíi àrá o, ẹ̀yà Júdà o, kìnìún dé, ẹ̀yà Júdà o. Mo ní alágbára bíi àrá o, ẹ̀yà Júdà o. Ayérayé tó lọ kọrin kése, ẹ̀fúùfù lẹ̀lẹ̀ tí milẹ̀ jìgìjìgì, kábíyèsí aráyé àrọ̀rùn tó lọ níbi gbogbo. Alágbára bíi àrá o, ẹ̀yà Júdà o, kìnìún dé, ẹ̀yà Júdà. Bẹ́ẹ̀ ni alágbára bí àrá ti dé, kìnìún ti dé, ẹ̀yà Júdà, ọkùnrin ogun. Bàbá mi tí ò sùn, tí ò fi ojú kun oorun tí àwa sì ń sùn. Kábíyèsí, mo ṣe kábíyèsí fún orúkọ rẹ. Gbogbo yín tí ẹ ti darapọ̀ mọ́ mi ní àkókò tá a wà yìí, ẹ ti mọ̀ pé wákàtí ọ̀rọ̀ àṣẹ ti bọ́ sójú móhùnmáwòrán yín náà nìyẹn. Gbogbo ogun ọjọ́ pípẹ́, jìnnìjìnnì ti bò wọ́n, ẹ̀rù ti bò wọ́n wípé káì, wákàtí tí àwọn máa fi ẹsẹ̀ fẹ́ ló wọlé dé yìí. Ìyá Rọ́mọkẹ́ kó wá bá mi pé ìyá Fúnkẹ́ wípé wákàtí ọ̀rọ̀ àṣẹ ó ti gun orí afẹ́fẹ́ báyìí. Mo gbà ládùúrà ni pé ire tiẹ̀ tó tọ́ sí ẹ lénìí kò ní fò ẹ́ ru. Orúkọ tèmi ò tí yí padà, Ọlá Ọ̀nàbàjọ ni mò ń jẹ́. Tá a bá wá sọ̀rọ̀ wákàtí ọ̀rọ̀ àṣẹ, ta ni mò ń perí? Ẹ̀hàn ìránṣẹ́ Ọlọ́run alààyè tí Ọlọ́run ń lò fún wákàtí ọ̀rọ̀ àṣẹ, Evangelist Israel Olúwaṣeun Akínwándé. Wọ́n ti wà lórí ìkàlẹ̀ báyìí, wọ́n ti wà ní sẹpẹ́ láti tú agbára Ọlọ́run sílẹ̀. Ọlọ́run máa lò wọ́n fún wa lénìí. Bàbá wa, ẹ káàbọ̀ sórí ètò.
Àǹtí Ọlá, mo kí yín, ẹ káàsán.
Ẹ rasa, ẹ rasa.
Ọlọ́run á gbé yín ga o.
Amen.
Agbára tí ò fi ní sú yín, tí ò fi ní rẹ̀ yín.
Olúwa o.
Lórúkọ Jésù, Ọlọ́run kó gbé wọ̀ yín.
Àmín Jésù.
Agbára tẹ́ ẹ máa fi débi gíga.
Yes, Lord.
Lórúkọ Jésù, Ọlọ́run kó gbé wọ̀ yín. Mo gbàdúrà fún iléeṣẹ́ yìí pé agbára tó máa fi di ńlá ní gbogbo orílẹ̀-èdè àgbáyé.
Àmín Jésù. Ee, Olúwa o.
Lórúkọ Jésù, Ọlọ́run kó gbé wọ̀ wọ́n.
Àmín Jésù.
Bẹ́ẹ̀ ló ṣe máa rí.
Àmín.
Kò yí padà.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín.
Ẹ jọ̀ọ́, ẹ tún bá mi sọ fún gbogbo, mo sọ fáwọn èèyàn wa ní last week wípé kó sọ fún gbogbo àwọn èèyàn, gbogbo àwọn olólùfẹ́ wọn, gbogbo àwọn tó fẹ́, gbogbo àwọn tó wà ní ogun, gbogbo àwọn tó fẹ́ rógolo, gbogbo àwọn tó fẹ́ kí ọjọ́ iwájú wọn kó dáa.
Àmín. Àmín lórúkọ Jésù. Yes, sir.
Pé kó jẹ́ ká jọ ṣètò yìí lénìí nítorí pé Àǹtí Ọlá, ìyanu máa ṣẹlẹ̀ lénìí.
Wọ́n ti múra lẹ̀. Amen.
Gbogbo ìdí ọjọ́ tó ti pẹ́ ó máa já lénìí.
Àmín Jésù.
Ọlọ́run máa tú àwọn èèyàn kúrò nínú ìdè lénìí torí agbára Ọlọ́run máa sọ̀kalẹ̀.
Amen.
A tún tẹ̀síwájú nínú agbára.
Àmín lórúkọ Jésù. Yes, sir.
Mo sọ ní ọjọ́ mẹ́rin ní last week wípé èèyàn nílò agbára láti lè rí ògo lò.
Bẹ́ẹ̀ni, sir. Hey, agbára o.
Mo sọ ní last week wípé ògo àtogun wọ́n jọ Mo ní pé bí ògo èèyàn bá ṣe tó ni ogun tó máa dojúkọ máa ṣe tó.
Wọ́n jọ ń rìn ni. Ni ogun á ṣe tó.
Mo wá ń sọ ní last week yẹn pé lẹ́nìí pé káwọn èèyàn pé oríṣiríṣi agbára táwọn èèyàn nílò láti èèyàn nílò, orílẹ̀-èdè nílò agbára.
Yes, sir.
Èèyàn fúnra rẹ̀ gan náà nílò Mo wá sọ pé káwọn èèyàn kan fa kọ́ sọ fún àwọn ará àti ọ̀rẹ́ wọn pé lẹ́ni o, èní ni ọjọ́ agbára.
A nílò agbára. Lénìí gangan. Hey.
Orin kan sọ, wọ́n ní pé agbára Ọlọ́run, agbára Ọlọ́run pọ̀, ó wó di Jẹ́ríkò. Agbára
Ọlọ́run pọ̀, di Jẹ́ríkò.
ó wó di Agbára Ọlọ́run pọ̀ débi pé òun ló wó odi Jẹ́ríkò.
Bẹ́ẹ̀ni sà.
Èmi ń sọ fún gbogbo ẹ̀yin tẹ́ ń gbóhùn mi lẹ́nìí wípé èmi ò mọ bí ogun ayé yín ṣe tó.
Lórúkọ Jésù.
Mi ò mọ bí ìṣòro tẹ́ ń dojúkọ ṣe tó.
Lórúkọ
Ṣùgbọ́n mo ní ìgbàgbọ́ pé lónìí agbára Ọlọ́run máa ṣẹ́gun fún yín.
Lórúkọ Jésù. Àmín Jésù.
Àǹtí Ọlá, mo wà nínú ìwé Second Corinthians.
Yes, sir. Yes, sir.
Second Corinthians chapter 10 verse 3, 3 and 2, 3 and 4.
Second Corinthians.
Ẹ bá mi kà kiri nǹkan tó sọ bẹ́ẹ̀.
Verse 3 and 4. Kọ́ríńtì kejì orí 10 ẹsẹ̀ 3.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Nítorí pé bí àwa tilẹ̀ ń rìn ní ti ara.
Ó ní nítorí pé Ẹ gbọ́ o, ó ní bí ẹ tilẹ̀ ń rìn, táwọn èèyàn ń wò wá pé yes, èèyàn ni wá, à ń fẹsẹ̀ rìn, à ń fi ojú ríran, à ń fọwọ́ gbé nǹkan.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀hẹ́n.
Ṣùgbọ́n àwa kò jagun
Ẹ gbọ́, ó ní àwa kò jagun kí ni o?
nípa ti ara.
A jagun nípa ti ara. Mo sọ ní last week pé kò ń ṣe ìjà Bàṣàlì, kò ń ṣe ìjà Mike Tyson, kò ń ṣe ipò ogun tá à ń fi ìjà orí kan ló sọ.
Pínpín.
Ó ní èmi ò bá ti mọ̀ pé ojú ogun
Gun láyé o, ǹbá má ti múra sílẹ̀.
Kò ń ṣe ìjà ọkọ́ àbí àdá, kò ń ṣe ìjà ìbọn.
Ó ní nítorí ohun ìjà wa
Ó ní torí pé ohun ìjà wa Kò kì í ṣe ti, kò ń ṣe ti ìbọn, kò ń ṣe ti àdá, kò ń ṣe ti ọkọ̀.
kì í ṣe ti ara. Ṣùgbọ́n ó lé agbára nínú Ọlọ́run.
Ẹ gbọ́ ohun tó wí, ó ní ó ní agbára nínú Ọlọ́run.
Láti wó ibi gíga palẹ̀.
Láti wó ibi, kò sí bí ìṣòro ọ̀hún ṣe tó, kò sí bí alágbára ọ̀hún ṣe tó, kò sí bí ẹni ọ̀hún ṣe lágbára tó, kò sí bí wọ́n ṣe lè kóra wọn jọ tó.
Kábíyèsí o. Bẹ́ẹ̀ ni.
Ó ní ohun ìjà wa nítorí nínú Ọlọ́run ló wà.
Bẹ́ẹ̀ ni sà.
Àṣẹ jáde láàárọ̀ ìwí lọ́sọ̀ ìwí pé mi ò fẹ́ mọ bí àwọn tó kóra jọ pọ̀ nítorí tiẹ̀. Mi ò fẹ́ mọ bí ogun yẹn ṣe le tó.
Olúwa o.
Mi ò fẹ́ mọ bí ìdojúkọ yẹn ṣe le tó.
Olúwa o.
Bó o bá ti rí àmì ṣe níbi tó wà, ó yá, gba agbára kó o borí wọn.
Kábíyèsí. Àmín Jésù.
Mo ní kó o gba agbára kó o borí wọn.
Àmín Jésù.
Mo fẹ́ kí gbogbo ibikíbi tó bá ti wà, tó bá jẹ́ handkerchief ló wà lọ́wọ́ yín, mo fẹ́ kẹ́ ẹ mú dání.
Ó yẹ ẹ mú.
Ohunkóhun tẹ́ ẹ bá ti lè, bó ṣe omi náà lè, mo fẹ́ kẹ́ ẹ mú dání.
Ẹ mú o.
Mo fẹ́ kẹ́ ẹ gba agbára, ohun tó ohun ẹ̀ṣẹ̀ agbára, mo fẹ́ kẹ́ ẹ gbà lẹ́yìn.
Agbára Ọlọ́run ti sọ̀kalẹ̀.
Ó ní ohun ìjà wa kì í ṣe ti ara.
Kì í ṣe ti ara.
Ìkàbáorí maskataliaba rẹ̀kẹ́tẹ̀lẹ́mọ̀sùtòlíàbà aga ekeri malukoto miara gadalia kata Ìprodusa palia kadaba.
Lebo kasanda yadaba, linda yadaba. Lórúkọ Jésù Kristi.
Kò ń ṣe ìbọn, kò ń ṣe ọkọ̀, kò ń ṣe àdá.
Bẹ́ẹ̀ ni sà.
Ṣùgbọ́n ó ní agbára nínú Olúwa.
Nínú Olúwa ni. Bẹ́ẹ̀ ni.
Bíbélì sọ wípé ó ní ní orúkọ Jésù ní kí gbogbo eékún kó máa wólẹ̀.
Eékún kó wólẹ̀.
Àtàwọn tó ń bẹ lókè, àtàwọn tó ń bẹ ní ìsàlẹ̀, àtàwọn tó ń bẹ ní ìsàlẹ̀ ilẹ̀.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Ohun ìjà wa ní agbára nínú Ohun ìjà wa òun ní orúkọ Jésù.
Bẹ́ẹ̀ ni sà.
Tó o bá ti gbàgbára láti òkè, tó o bá ti pè é pé lẹ́ẹ̀kan lórúkọ Jésù. Ẹgbẹ́ eléyìí, lórúkọ yìí ni mo wá lọ́sàn-án yìí. Gbogbo ẹ̀yin tí ayé ti dè lọ́jọ́ tó ti pẹ́.
Kábíyèsí o.
Gbogbo ẹ̀yin tí ayé fi àìsàn dè mọ́lẹ̀. Gbogbo ẹ̀yin tí ayé fi ogun dè mọ́lẹ̀.
Olúwa o. Lídàkà sandayadaba.
Gbogbo ẹ̀yin tí ayé pa ago mọ́ lára. Gbogbo ẹ̀yin tí ayé ní ẹ̀ ò ní jẹ́ nǹkan kan.
Bàbá o.
Gbogbo ẹ̀yin tí ayé sọ ayé yín di rádaràda.
Lórúkọ Jésù Kristi.
Tẹ́ ẹ bá ti rí àmì ṣe lọ́sàn, agbára Ọlọ́run kó tú yín sílẹ̀.
Àmín Jésù.
Mo pa á láṣẹ lọ́sàn lórúkọ Jésù, ó yẹ gbàgbára.
Àmín Jésù.
Èèyàn kan kó pariwo agbára.
Agbára.
Nítorí pé ayé tá a wà yí, àǹtí Ọlá, kò ń ṣe ayé ọkọ̀, kò ń ṣe ayé àdá, kò ń ṣe ayé ìbọn.
Yes sir. Bẹ́ẹ̀ni.
Ayé agbára ni.
Ayé agbára ni.
Tí ò bá kí ń ṣe bẹ́ẹ̀, tó bá jẹ́ ayé ọkọ̀, tó bá jẹ́ pé ayé pé mo mọ̀yàn, mo lówó, mo nífọ̀n, mo ní connection, ọ̀pọ̀ alágbára ò yẹ kó kú. Ó ní ẹ wò ó bí àwọn alágbára ṣe ń ṣubú.
Wọ́n ṣubú.
Ẹ wò ó bí àwọn akọni ènìyàn ṣe ń lọ.
Wọ́n ń ṣègbé ni.
Nítorí ó ṣègbé. Agbára yóò tó nǹkan. Agbára Ọlọ́run ni agbára tó ju agbára lọ.
Bẹ́ẹ̀ni.
Èèyàn kan sọ wọ́n ní agbára
tó ju agbára lọ.
Agbára
tó ju agbára lọ.
Yẹn lèmi connect lọ́sàn yìí. Agbára yẹn ni mo connect ayé ẹ mọ́ lọ́sàn yìí. Tó bá ti rí àmì ṣe, ó yá, gba agbára.
Bàbá o. Àmín Jésù.
Ohun ìjà wa kì í ṣe kí ni?
Kì í ṣe ti ara.
Nínú ìwé Exodus chapter 4, ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ ń bẹ̀. Ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ ń bẹ̀. Àti ọlọ́ọ̀ bá mi kà from verse 1. Exodus chapter 4. Mósè Mósè èèyàn lásán ni nígbà tí ò ságbára lára ẹ̀.
Exodus chapter 4.
Bíbélì sọ pé akólòlò ni, kò lè sọ̀rọ̀ dáadáa.
Lè sọ̀rọ̀ o.
So níbikíbi tó o bá, ohunkóhun tí o bá wù kó jẹ́, kò sí bó ṣe lè kéré tó, kò sí kò nílò kó o mọ̀yàn, kò nílò kó o ní connection, kò nílò kó o mọ bá ṣe ń ṣe. Tágbára Ọlọ́run bá ti sọ̀kalẹ̀, kò sẹ́ni tí ò lè lò.
Bẹ́ẹ̀ni sà.
Agbára Ọlọ́run máa ń mú ẹni kékeré, ó máa ń sọ di ńlá ni.
Sọ di ńlá.
Ẹ bá kí ni nǹkan tó ṣẹlẹ̀ sí Mósè?
Mósè sì dáhùn.
Mósè dá Ọlọ́run lóhùn wípé.
Ó wí pé.
Ó wí pé.
Ṣùgbọ́n.
Ṣùgbọ́n.
Kíyèsí.
Olúwa, kíyèsí o.
Wọn kì yóò gbà mí gbọ́.
Àwọn èèyàn yóò ní gbà, kò sí
Sí ohùn mi.
Fetí sí wọn ò tiẹ̀ ní gbọ́ nǹkan tí n fẹ́ sọ. Wọn ò ní gbọ́ tí wọ́n Ọlọ́run ò bá ṣe kí ni mò ń gbọ́ yín o.
Nítorí wọ́n wí pé Olúwa kò fara wọn.
Wọ́n wí pé o. Olúwa kò fara wọn, kò sí evidence, kò sí proof, kò sí evidence, kò sí proof. Èyí ìtumọ̀ pé kò sí agbára. O nílò agbára láti jẹ́ nǹkan. Mo sọ ní last week pé olórin kan sọ yìí pé ẹni tí ò rí mi ò rí nǹkan Tó o bá ti lágbára, wọn ò rí ẹ.
Yes, sir. Kò rí nǹkan kan. Kò sẹ́ni máa rí ẹ̀.
Tó o bá ti lágbára, ò jẹ́ nǹkan
Ó bá máa fò kó o máa já lulẹ̀.
Mósè wípé wo Olúwa, tó o bá fi àmì wọ̀n, tó o bá ṣe nǹkan, àwọn èèyàn yóò ní rí mi o. Wọn ò ní gbọ́ mi o. Wọn ò ní mọ̀ pé ìwọ ni Olúwa o. Olúwa, o nílò láti ṣe nǹkan kan. Kí lolúwa ṣe bẹ́ẹ̀?
Orí kejì, ó ní Olúwa sì wí fún un pé,
Olúwa sọ fún Mósè pé,
kí ni wà ní ọwọ́ rẹ ni?
Kí ni nǹkan tó wà lọ́wọ́ ẹ̀?
Òun sì wí pé,
Èmi ni Olúwa wọ̀ ọ́, kí ló wà lọ́wọ́ ẹ̀? Ọwọ́ ṣe wá dólúwa lọ́wọ́, kí ló sọ fún ẹ?
Ọ̀pá ni.
Ó ní ọ̀pá lásánlá, ọ̀pá tí mo fi ń da àwọn ẹran, ọ̀pá tí mo fi sàǹdà, tí mo fi ń da àwọn ẹran pé ìwọ ẹran, ó yá gbàbí. Ọ̀pá lásán.
Bàbá o.
Wọ́n ṣe sọ yìí, ó sọ fún Olúwa, ó ní ọ̀pá lásán lásán ló ń bẹ lọ́wọ́ mi.
Ọ̀pá ni, ọ̀pá ni.
Kí ni mo fẹ́ fi ọ̀pá ṣe? Olúwa wa sọ wípé kí ni?
Ó sì wí fún un pé, Sọ ọ́ sílẹ̀.
Èmi máa mú ṣàkàbà. Ó wí fún pé Agbára sọ̀kalẹ̀ látòkè wá. Bí Ọlọ́run ṣe sọ fún Mósè, ó ní ọ̀pá ọwọ́ ẹ̀yẹ, ó yẹ sọ ọ́ sílẹ̀. Ó ní máa Mósè dá Olúwa lóhùn ní kíákíá, ó gbọ́ràn, ó gbọ́ràn, ó fi ọ̀pá yẹn, ó sì fi sílẹ̀.
Òun sì sọ ọ́ sílẹ̀.
Kí ló ṣẹlẹ̀?
Ó sì di ejò.
Ó di ejò lẹ́sẹ̀kẹsẹ̀ ní kábàlì.
Mósè sì sá kúrò níwájú rẹ̀.
Ẹ̀rù bà Mósè, ó ní bẹ́ẹ̀ kí lélẹ́yìí? Ọ̀pá tí mo mú dáadáa ṣe jò lélẹ́yìí. Agbára Ọlọ́run sọ̀kalẹ̀ látòkè wá.
Bàbá o.
Ó wá mú ohun tó wà lọ́wọ́ ẹ̀, ó sọ di àrà, ó sọ di àrà. Màrúbẹ́lì kàtàríàmà. Ohun tí mo ní kó o mú dání tó ń bẹ lọ́wọ́ ẹ̀ yẹn, handkerchief ni o, omi ni o, Bible ni o, whatever tó mú dání tó mú tó fẹ́ fi ṣe ohun agbára. Rabuska baria katabia lẹ́gẹ̀dẹ́gẹ̀. Mo pàṣẹ látòrí òkè wá, látòrí ìtẹ́ Olúwa wá, lórúkọ Jésù, kó di agbára mọ́ ẹ lọ́wọ́.
Kábíyèsí. Àmín Jésù.
Rálíkàdàbù sàkàbàyàdàbà.
Màlíkà kàyídàbà, sàǹdàyàdàbà.
Lórúkọ Jésù, ó yẹ kó di agbára mọ́ ẹ lọ́wọ́.
Àmín Jésù.
Ọlọ́run béèrè lọ́wọ́ Mósè, ó ní kí ni ń bẹ lọ́wọ́ rẹ? Mósè ní ọ̀pá ni. Ó ní ṣé ọ̀pá ni? Ohun tó ń bẹ lọ́wọ́ ẹ̀yẹ gangan ni màá fi ṣe ohun agbára fún ẹ. Ó ní sọ sílẹ̀.
Olúwa o.
Bíbélì sọ wípé Mósè sì sọ sílẹ̀, ó sì di ejò. Báìbù ní pé ẹ̀rù bà á. Ẹ̀rù bà Mósè pé ara lélẹ́yìí, kàmálíkà tó rí àmàsàkàbà.
Ó sì sá kúrò níwájú rẹ̀. Límbàdà ìkàsàtàdà.
Ohun tó ń bẹ lọ́wọ́ rẹ yẹn, lórúkọ Jésù, kó di àrà fún ẹ.
Lẹ́ńdà kàbàsà. Àmín Jésù.
Ohun tó ń bẹ lọ́wọ́ ẹ yẹn, lórúkọ Jésù, kó di agbára fún ẹ.
Àmín Jésù.
Ohun tó ń bẹ lọ́wọ́ rẹ yẹn, kó di ìṣẹ́gun fún ẹ.
Àmín Jésù.
Ah, ẹ bá ń kà sí ìṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀, ìṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀ bẹ́ẹ̀.
Ó ṣẹlẹ̀.
Mo rí ìyá yẹn, kàbúsà díríàmà.
Límbà ìdà, kàsáńdà yàdàbà.
Tó bá ti ṣàmì lórúkọ Jésù, ìṣẹ̀lẹ̀ ìyanu bẹ̀rẹ̀ sí ṣẹlẹ̀ láyé rẹ.
Lórúkọ Àmín Jésù.
Bàbá yẹn, bó ti ń ṣàmì làmúṣkàpà, ohun tó ń bẹ lọ́wọ́ rẹ yẹn, lórúkọ Jésù, ó yẹ kó máa lànà fún ẹ.
Lórúkọ Jésù. Àmín Jésù.
Ọ̀sẹ̀ ayọ̀ lọ́sẹ̀ yìí, àǹtí.
Bẹ́ẹ̀ ni sá.
Ẹ bá mi sọ fún àwọn, ọ̀sẹ̀ ìyanu lọ́sẹ̀ yìí o.
Ọ̀sẹ̀ ìyanu lọ́sẹ̀ yìí.
Torí nǹkan tó mú dání yẹn, iṣẹ́ ìyanu tí ayé rẹ ti nílò ní 10, 20, 15 years, lọ́jọ́ tó ti pẹ́ rí kábàlù kàtàbà pẹ̀lú ohun agbára tó ń bẹ lọ́wọ́ rẹ yẹn, lórúkọ Jésù, ó yá kó lànà fún ẹ.
Hey. Mo sì kí yín kú oríire. Límbà ìkàdà, sátádà yàdàbà. Lórúkọ Jésù. Àmín Jésù.
Àǹtí ọlá ẹgbẹ́ for 40 years ní àwọn ọmọ Ísírẹ́lì ló ti ń ṣẹrú ní ilẹ̀ Íjíbítì, ṣùgbọ́n ọ̀pá lásán lásán kàbáyà, ọ̀pá gba agbára, ó gba agbára Ọlọ́run, ọ̀pá gba agbára Ọlọ́run, ọ̀pá sọ̀kalẹ̀, ó di ejò, ejò gbé ejò mi káórí máa sàkàdàbà.
Yes sir. Yes sir. Mádà kàsàndà.
Èmi ò mọ iye ọdún tó ti wà, èmi ò mọ iye ọdún tó ti ń bá fà á, mi ò mọ iye ọdún tó ti wà nínú ìṣòro yẹn. Àṣẹ Olúwa lélẹ́yìí, bí agbára Ọlọ́run ṣe ń sọ̀kalẹ̀ sí ohun agbára yẹn, lórúkọ Jésù, ó yá kó ṣe ìyanu fún ẹ.
Àmín Jésù.
Ẹ kí ló ṣẹlẹ̀ ń bí, àǹtí ọlá?
Olúwa sì wí fún Mósè pé, nawọ́ rẹ Kí o sì mú ní ìrù.
Olúwa sọ fún Mósè pé, ó yá na ọwọ́ rẹ. Ó yá mú ọ̀pá yẹn tó di ejò yẹn, ó yá mú nírù kàbọ́ọ̀rì kàlà.
Òun sì nawọ́ rẹ̀.
Ó nawọ́ ẹ̀ káórí màsà.
Ó sì mú un.
Kí ló ṣẹlẹ̀ bó ṣe mú yẹn tán?
Ó sì di ọ̀pá lé ọwọ́ rẹ̀.
Ó di ọ̀pá padà, mahudi makataria. Rananu musuka paulia. Ekekeremu nusa.
Orúkọ Jésù Kristi. Málíkàdàyàbà.
Mo gbàdúrà Gbogbo ẹ̀yin tẹ́ rí àmì ṣe.
Màdáyí kàbà sándàyà.
Ohun tó ń bẹ lọ́wọ́ rẹ tó ti sọ ẹ́ di, ó ti sọ ẹ́ dẹni lẹ̀, ó ti sọ ẹ́ dẹni yẹ̀yẹ́, ó ti sọ ẹ́ dẹni èṣù, ó ti sọ ẹ́ dẹni òṣì, ó ti sọ ẹ́ dẹni tí ò tiẹ̀ ní ìtumọ̀ mọ́. Tó o bá rí àmì ṣe, nítorí pé ọ̀sùn agbára la wà yìí.
Bàbá o.
Lórúkọ Jésù, ó yẹ kó di ìyanu.
Àmín Jésù.
Arama marama rakaka.
Lídàkà yídàbà sándà yàdàbà.
Iṣẹ́ tí Sátánì ti pamọ́ ẹ lọ́wọ́.
Olúwa o. Lórúkọ
Iṣẹ́ rere tí Sátánì ti pamọ́ ẹ lọ́wọ́.
Jésù Kristi.
Ìyá yẹn, wọ́n dẹ̀ wá dá ẹgúnlẹ̀, wọ́n fi àìsàn dá ẹgúnlẹ̀.
Bàbá o.
Èmi bẹ Jésù lọ́sọ̀ yìí. Nítorí pé ọ̀sùn agbára lélẹ́yìí.
Jésù Kristi. Bẹ́ẹ̀ ni sà.
Rabuska bari àdàbà. Ó ní ọ̀rọ̀ ọ̀rọ̀ rẹ̀, ó mú ọ lára dá.
Líkàdá yàdàbà.
Ọ̀rọ̀ Olúwa jáde lọ́sọ̀ yìí.
Olúwa o.
Lórúkọ Jésù, ó yá gba ìmúláradá.
Àmín Jésù.
Ọ̀pá dejò. Jẹ́ Ọlọ́run sì sọ fún yín pé wo, eléyìí ni àmì kó o fi mọ̀ wípé
Bẹ́ẹ̀ ni, kí wọ́n kí ó lè gbàgbọ́ pé
kí wọ́n kí ó lè gbàgbọ́ pé Èmi máa Olúwa Ọlọ́run àwọn bàbá wọn.
Olúwa Ọlọ́run àwọn bàbá wọn. Ọlọ́run Ábúráhámù.
Ọlọ́run Abrahamu.
Ọlọ́run Ísákì.
Ọlọ́run Àti Ọlọ́run Jákọ́bù.
Àti Ọlọ́run Jákọ́bù ni ó farahàn
Òun ló farahàn ẹ́. Bàbá ní kí n máa fayọ̀ jayé orí mi.
Bẹ́ẹ̀ni.
Bàbá ló ní kí n máa fayọ̀ jayé orí mi. Òun ló rán mi níṣẹ́ o.
Bẹ́ẹ̀ni,
Kì í ṣe ènìyàn. Ẹni tó rán mi níṣẹ́ ó wà lẹ́yìn mi.
Bẹ́ẹ̀ni o.
Bàbá
ní kí n máa fayọ̀ jayé orí mi.
Nítorí pé Olúwa ló rán mi sí ẹ lọ́sàn yìí. Àmì sí ní àmì. Òun ní àṣẹ jáde lọ́sàn yìí wípé ibi tí ayé dá ẹ dúró sí.
Olúwa o. Ó jáde lọ́sàn-án yìí.
Ọwọ́ agbára tí ayé fi dá ẹ dúró.
Lórúkọ
Ohun èlò tí ayé lò tó fi dá ẹ dúró.
Lórúkọ Jésù.
Àṣẹ jáde, mo fa agbára láti òkè wá.
Lórúkọ Jésù.
Agbára Ọlọ́run lórúkọ Jésù, ó yẹ kó bà á jẹ́.
Àmín Jésù.
Agbára Ọlọ́run kó bà á jẹ́.
Àmín Jésù.
Nítorí pé agbára ń bẹ nínú agbára Ọlọ́run.
Bẹ́ẹ̀ ni o.
Ọlọ́run sì sọ fún Mósè wípé ó yá, mú ejò yẹn láti ìrù.
Láti ìrù.
Kí ló dé tọ́lọ́run ò ṣe ní kó mú láàrin? Kí ló dé tọ́lọ́run ò ṣe ní kó mú ní orí?
Tàbí látorí.
Nítorí pé Ọlọ́run mọ̀ wípé agbára ejò ó ń bẹ ní ìrù ẹ̀. Ó ní ó yá, mú láti ibi ìrù yẹn. Ó ní kó mú, ó dẹ̀ mú, ó dẹ̀ di ọ̀pá padà. Ọ̀pá. Nígbà tá a bá tún kà síwájú, nígbà tá a tún débì kan, ọ̀pá Mósè, àwọn pidánpidán, Bíbélì ní àwọn ẹni òkùnkùn, wọ́n ṣà ní agbára nínú ìran tiwọn.
Ní ìran tiwọn.
Àwọn tí wọ́n náà, wọ́n ju ọ̀pá tiwọn sílẹ̀, ó di ejò, àwọn pidánpidán. Ah! Mósè wá wò pé ẹ ó dejò. Ọlọ́run tún Mósè ṣé bí ọ̀pá tẹ kọ́ Mósè. Agbára máa ń fúnyàn ní confidence.
Bẹ́ẹ̀ ni sà.
Agbára ó ń ṣe kí ni? Ó ń Ọlọ́run ti fi ara wọn Mósè.
Ó ń fúnyàn ní confidence.
Mósè ti ní confidence pé ẹ alágbára tó ń bẹ lẹ́yìn mi ó ju ẹni tó ń bẹ lẹ́yìn mi lọ.
Alágbára bí àrá o.
Àbáwọlé máa ṣàkàdàbà ọ̀pá ẹgbọ́n, ejò gbé ejò mì.
Bẹ́ẹ̀ ni sà.
Mósè ju ọ̀pá sílẹ̀, àwọn pidánpidán náà ju ọ̀pá sílẹ̀. Ọ̀pá Mósè ó gbé ọ̀pá àwọn pidán, ó gbé mì.
Ó gbé mi ní.
Káórí màsàbà.
Bàbá o.
Agbára tí ó gbà lọ́sàn yìí, tó bá ti rí àmì ṣe lórúkọ Jésù, ó máa gbógun mì.
Lórúkọ Jésù. Àmín Jésù.
Ah. Béèyàn bá ti lágbára, agbára máa ń gbé ogun mì. Elimọ kò tábí alákàtàrí ẹgádàbà ṣàtàríàbà.
Bẹ́ẹ̀ ni sà.
Lọ́sàn yìí, èmi ò mọ bí ogun tó ń jayé rẹ ṣe tó, èmi ò mọ bí ìṣòro tó ń là kọjá ṣe tó, ṣùgbọ́n èmi bẹ Jésù, agbára tó máa mú ẹ kó gbógun mì, agbára tó máa mú ẹ kó borí ogun, kó borí ìṣòro, tó o bá ti rí àmì ṣe, ohun tó ń bẹ lọ́wọ́ rẹ lórúkọ Jésù, ó yá, gbà á.
Jésù. Lórúkọ Jésù. Àmín Jésù.
Agbára ń gbé ogun Ó gbógun mì.
Ogun mi. Agbára ń gbógun mi.
Ejò gbé ejò mì. Mósè ní bó o bá fara wọn mi, àwọn èèyàn yóò níbi. Ó túmọ̀ sí pé Olúwa, bó o bá fún mi lágbára, kò sí nǹkan tí mo lè ṣe. Mo nílò agbára láti lè jẹ́ kí àwọn èèyàn yìí mọ̀ yìí pé ìwọ ló rán mi níṣẹ́.
Bẹ́ẹ̀ ni sà.
A nílò agbára lórílẹ̀‐èdè táwa yìí, Àǹtí Ọlá. A nílò agbára.
Yes sir. A nílò agbára.
Ẹni tí ò bá ní agbára Ọlọ́run, wọ́n máa sọ di èèyàn yẹpẹrẹ.
Bẹ́ẹ̀ ni o.
Kò sí iye ìwé tó lè kà, ó bá ní masters, ó bá ní PhD, ó bá jẹ́ professor, tí agbára Ọlọ́run ò bá back ẹ, nothing, òfo.
Ọjọ́ kejì ọjà. Òfo ni.
Òfo ni, òfúlẹ̀ntì bẹ́ńtú ẹni ọ́.
Bẹ́ẹ̀ ni sà.
O nílò agbára. Ẹgbẹ́ tó bẹ̀ mí lẹ́rù, agbára Ọlọ́run ò nílò kó o tóbi o.
Agbára Ọlọ́run ò nílò pé o ga o.
Àbí o ga.
Agbára Ọlọ́run ò nílò pé o fẹ́ o.
Ó ṣe fìrìgbọ̀n.
Agbára Ọlọ́run ò nílò pé o kéré o. Káórí máa sàkàbà orí máa lábàáyà kàbáyà kálábàlà kàbàlà. Gbogbo ẹ̀yin tẹ́ rí àmì ṣe lọ́sọ̀ lórúkọ Jésù, ó yá, ẹ gbàgbára.
Àmín Jésù.
Nǹkan máa ń ṣẹlẹ̀ téèyàn bá gba agbára. Ẹ wá wò ó, agbára yẹn, bí Ọlọ́run bá ti gbé hàn ní agbára, àwọn kankan máa ń ṣẹlẹ̀. Ephesians 6, ẹ bá mi wo Ephesians 6, Ephesians 6 from 10 to 18. Ẹ ṣáà bá mi kà á mẹ́ Ephesians 6.
Éfésù.
Ẹ ìwé Éfésù.
Orí 6.
Ohun ìjà Verse 6.
Ẹsẹ̀. Láti ẹsẹ̀ 6.
Láti ẹsẹ̀ 10, chapter 6.
10.
Ephesians chapter 6, Ephesians chapter 6.
Lákòótán ará.
Ó ní lákòótán ará.
Ẹ jẹ́ alágbára nínú Olúwa.
Ẹ jẹ́ alágbára nínú Olúwa.
Àti nínú agbára ipá rẹ̀.
Àti nínú agbára ipá rẹ̀.
Ẹ gbé
Nǹkan tó sọ mẹ́yìn. Ó ní lákòótán ará, ẹ jẹ́ alágbára nínú.
Lákòótán ará.
Tẹ́ ẹ bá ti lágbára nínú Olúwa, èèyàn lásán nìyí.
Bẹ́ẹ̀ ni.
Òtún bá ń tẹ́ nìyí. Ó ní ẹ jẹ́ alágbára nínú Olúwa àti nípa agbára rẹ̀. Ẹ fi agbára Ọlọ́run ṣe agbára. Ẹ má fi agbára èèyàn ṣe agbára.
Bẹ́ẹ̀ ni o.
Dókítà tó pèrè ẹ̀ ní dókítà tó ń treat èèyàn, dókítà ṣe ń kú. Àìsàn ń pa dókítà.
Bẹ́ẹ̀ ni.
Tó yẹ káìsàn pa dókítà? Òun tó ń treat èèyàn, at least kò yẹ káìsàn pa á. Ṣùgbọ́n torí pé the only person tí ó jẹ́ the greatest doctor, òun ni alágbára. Òun ni Ọlọ́run.
Bẹ́ẹ̀ ni sà.
Ó ní ẹ jẹ́ alágbára nínú Olúwa. Ẹ má fi agbára ayé fi ṣagbára.
Nínú Olúwa. Yes sir.
Agbára ayé ní expiring date.
Bẹ́ẹ̀ ni.
Ó wà limited. Agbára Ọlọ́run ní unlimited.
Agbára Ọlọ́run kò lè bàjẹ́.
Ẹ jẹ́ agbára nínú Olúwa àti nínú agbára rẹ̀. Ẹ máa lu agbára Ọlọ́run ní gbogbo ìgbà. Ẹ̀hẹ́, mo ń gbọ́ yín àti ọlá.
Ẹ gbé gbogbo ìhámọ́ra Ọlọ́run wọ̀.
Ẹ gbé gbogbo ohun tó jẹ́ agbára Ọlọ́run, gbogbo ohun tí Ọlọ́run fi ń ṣọlá, bẹ́ẹ̀ bá ti ń jáde ní orúkọ Jésù, ẹ máa lò ó. Ohun tó sọ nìyẹn.
Bẹ́ẹ̀ ni. Kí ẹ̀yin kí ó lè dojúkọ ìjà.
Ẹ̀hẹ́, mo ń gbọ́. Ekebani masantariaba, kẹ́ ẹ lè dojúkọ Sátánì.
Ìjà sí àrékérekè èṣù.
Kẹ́ ẹ lè dojúkọ Sátánì, àrékérekè èṣù ní tó bá ẹn àtẹ pípẹ́. Ó mú sọ, ó ní òun ò mọ̀ pé lóògùn ojú ogun lógun ayé. Lórí ayé, òun ò bá ti múra sílẹ̀. Kò ń ṣe ìjà, kò ń ṣe ogun àdá àti ọ̀kọ̀. Kò ń ṣe ogun ìbọn, kò ń ṣe rárárárárárá. Ogun ògo ni. Ẹni tó wáyé wá ṣe rere, ẹni tó wáyé tó fẹ́ lo ògo, ó gbọ́dọ̀ lè ready láti jagun. Èèyàn tó dẹ̀ fẹ́ jagun, ó nílò agbára.
Bẹ́ẹ̀ ni.
Ó nílò agbára. Ó ní ẹgbẹ́ wọ̀ nítorí láti lè dojúkọ ogun Sátánì àti àrékérekè rẹ̀.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni Láti lè kọjú ìjà sí
Láti lè dojú ìjà kọ wọn, láti lè bá wọn jà, láti lè kọ́ńkà. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ gbóhùn mi lọ́sàn yìí, mo bẹ̀ Jésù, agbára tẹ́ ẹ máa fi borí ogun ayé yín, agbára tẹ́ ẹ máa fi borí ìṣòro, Ó yá, ẹ gbà á.
Lórúkọ Jésù. Lórúkọ Jésù. Àmín Jésù.
Àwọn ogun kan wà, wọ́n pè lógun àárọ̀. Àwọn ogun kan wà, wọ́n pè ní ogun ọ̀sán.
Olúwa. Ogun ọ̀sán.
Àwọn ogun kan wà, wọ́n pè ní ogun alẹ́.
Ogun alẹ́.
Téèyàn ò bá lágbára, Sandali bàálù kabaya.
Àtogun òru. Jésù Kristi.
Béèyàn ò bá lágbára, tó bá dáa fún láàárọ̀, tó bá dìde lọ́sàn-án, á bá tiẹ̀ jẹ́.
Kábíyèsí o.
Béèyàn ò bá lágbára, tó bá dáa fún lọ́sàn-án, tó bá dalẹ́, tógun bá dìde, á bá tiẹ̀ jẹ́. Ìdí tí èèyàn ṣe nílò láti gba agbára rẹ̀, láti gbé ìhámọ́ra Ọlọ́run wọ̀, láti lè dojúkọ Sàtánì
Sátánì àti èrèkérekè rẹ̀.
Èké bàwú kàlíàbà.
Yekebo sanda yadaba.
Gbogbo ẹ̀yin tẹ́ rí àmì ṣe lọ́sàn-án, ó yá, ẹ gba agbára.
Àmín Jésù.
Agbára láti ṣe kíni? Láti borí ogun àárọ̀.
Bẹ́ẹ̀ ni.
Láti borí ogun ọ̀sán.
Ọ̀sán.
Àti láti borí ogun alẹ́.
Ogun alẹ́.
Ẹ̀hẹ́, mò ń gbọ́ yẹn àti Nítorí wípé kò ń ṣe ẹ̀jẹ̀ yìí ó tàbí ẹran ara
Ó ní nítorí pé kì í ṣe ẹ̀jẹ̀ àti ẹran ara ni àwa ń bá ja ìjàkadì.
Là ń bá jàjàkadì.
Ee, Olúwa o.
Èyí wo ọmọ ní pé ta ni Sàtánì àti ala?
Sá.
Kò ń ṣe ènìyàn o.
Rárá sà.
Sàtánì ń wọnú ènìyàn láti bá ènìyàn jà ní.
Ee, Olúwa o.
Bó o bá wọ́n fẹ́ jagun yẹn, kò ń ṣe ogun ẹ̀jẹ̀, kò ń ṣe ẹran ara ló ń bá jà, ṣùgbọ́n Sàtánì àti àrékèrèké òun ló ń bá jà Ẹ̀gà bóṣkàtàní Mo bẹ̀ Jésù lọ́sọ̀ yìí.
Bẹ́ẹ̀ ni o. Ja ìjàkadì. Ní mọ́kà yìí dà sátàdà yàdà. Olúwa o.
Níbo ni ogun ti wá?
Níbo ni ogun ti wá?
Níbo ni ìṣòro ti wá?
Níbo ni ìṣòro ti wá?
Agbára wo ni wọ́n lò lórí ayé rẹ?
Ee, Olúwa o.
Àwọn alágbára wo ló ń bá ayé rẹ jà?
Lórúkọ
Àwọn wo ló ga jù ẹ́ lọ tí agbára rẹ ò ká?
Jésù Kristi.
Èmi.
Lọ́sàn yìí.
Lórúkọ Jésù.
Ẹni tó ga ju ayé lọ. Tó bá rí bẹ́ẹ̀, gbogbo ẹ̀yin tẹ́ rí àmì ṣe, agbára Ọlọ́run kó já ayé gbà.
Líbò kàńdá ìsàtìdáyàdà. Àmín Jésù.
Mo pa á láṣẹ lọ́sàn yìí.
Ee.
Lórúkọ Jésù ti Násárẹ́tì.
Bàbá o.
Gbogbo agbára tó fi ọwọ́ agbára dá ẹ dúró.
Yé.
Gbogbo agbára tó ní pé ò ní jẹ́ èèyàn lórí ilẹ̀.
Lórúkọ
Tó bá ti rí àmì, mo bẹ̀ Jésù, agbára Ọlọ́run kó gbàgbára lọ́wọ́ wọn.
Jésù Àmín Jésù.
Àti ọlá, torí àkókò wa, mo fẹ́ gbàdúrà fáwọn èèyàn.
Yes sir. Ee.
Ohun tó o mú tó o fẹ́ fi ṣohun agbára, mo fẹ́ kó o mú. Nítorí pé ibẹ̀ yẹn sọ, ó ní kò ń ṣe àwọn kò ń ṣe omi ara tàbí ẹ̀jẹ̀ là ń bá jẹ àjẹkadì.
Ṣùgbọ́n àwọn ìjòyè.
Àwọn ìjòyè.
Àwọn ọlọ́lá.
Àwọn ọlọ́lá.
Àwọn aláṣẹ ibi òkùnkùn ayé yìí.
Àwọn aláṣẹ ibi òkùnkùn ayé yìí.
Àti àwọn ẹ̀mí búburú ní ojú ọ̀run.
Àti àwọn ẹ̀mí búburú ní ojú ọ̀run.
Ee.
Mo bẹ̀ Jésù lọ́sàn yìí.
Olúwa o.
Níbo ni wọ́n mú orúkọ rẹ lọ?
Lórúkọ Jésù Kristi.
Ìjọba wo ni wọ́n mú orúkọ ọmọ rẹ lọ?
Linda Kayada.
Níbi òkùnkùn, níbi ìpàdé, ibo ni wọ́n ti gbé ẹjọ́ rẹ lọ? Tó bá rí àmì ṣe.
Olúwa o.
Mo rán iná Olúwa.
Lórúkọ Jésù. Lórúkọ Jésù.
Bíbélì sọ pé iná ṣáájú ogun Ọlọ́run. Ó jó Àṣẹ jáde lọ́sàn yìí.
Bẹ́ẹ̀ni, ó jó àwọn ọ̀tá rẹ̀ run. Lórúkọ Jésù.
Iná Olúwa kó tú wọn ká.
Àmín Jésù.
Gbogbo ayé tá a ti dè. Àwọn tí alágbára ti dè mọ́lẹ̀.
Lórúkọ Jésù.
Gbogbo ẹni tá a fi àìsàn dè mọ́lẹ̀.
Lórúkọ Jésù.
Gbogbo ẹ̀yin tá a dè ilé ọmọ yín.
Lórúkọ Jésù.
Gbogbo ẹ̀yin tá a dè àyànmọ́ yín.
Lórúkọ Jésù.
Gbogbo ẹ̀yin tá a dè iṣẹ́ rere yín.
Lórúkọ Jésù.
Àṣẹ Olúwa lélẹ́yìí.
Lórúkọ Jésù.
Ó ti fún mi ní agbára.
Ní káyídàbà.
Ó ní kí n sọ ní orúkọ òun pé ní orúkọ Jésù mo pa á láṣẹ lọ́sàn yìí.
Lórúkọ Jésù.
Lórúkọ Jésù, agbára Ọlọ́run kó tú yín sílẹ̀.
Àmín Jésù.
Mo pa á láṣẹ.
Bàbá o.
Ìwọ tí ayé ti sọ di ọ̀lẹ.
Orúkọ Jésù.
Ìwọ tí ayé ti gba ògo rẹ. Ìwọ tí ayé ti sọ di rádaràdà rẹ́dẹ̀rẹ́dẹ́. Ìwọ tí àyànmọ́ rẹ tí ayé ti yí àyànmọ́ rẹ padà. Àṣẹ Olúwa lélẹ́yìí lọ́sàn yìí. Lórúkọ Jésù, agbára Ọlọ́run kó yí ẹ padà sílẹ̀.
Àmín Jésù.
Gbọ́ eléyìí. Mo gbọ́ ohùn kan, ọmọkùnrin kan ń bẹ níbẹ̀ yẹn. Ayé so mọ́lẹ̀ bí ẹran, wọ́n dẹ̀ so mọ́lẹ̀ ní ìjọba òkùnkùn.
Kábíyèsí o.
Ó dẹ̀ ń rìn kiri.
Olúwa o.
Wọ́n ti so àyànmọ́ ẹ̀ mọ́lẹ̀ ní ìjọba òkùnkùn.
Ti so mọ́lẹ̀.
Ó wá ń rìn kiri, ó wá ń rìn kiri. Ṣùgbọ́n lọ́sàn yìí, àṣẹ Olúwa jáde. Agbára Ọlọ́run já ẹ gbà.
Àmín Jésù.
Agbára Ọlọ́run tú ẹ sílẹ̀.
Àmín Jésù.
Àǹtí Ọlá.
Yes sir.
Ẹ bá sọ fún wọn pé a tún máa revisit
Agbára
Agbára ìjọ mi.
ní kò pẹ́ kò pẹ́.
Ṣùgbọ́n ẹ sọ fún wọn pé next week.
Ẹ o.
Next week.
Ẹ.
Ìyanu máa ṣẹlẹ̀.
Ìyanu á ṣẹlẹ̀.
Ó ti ṣẹlẹ̀ lẹ́ni o.
Má gbàgbé o.
Torí pé mo mọ̀ pé gbogbo àwọn èèyàn máa jẹ́rìí lẹ́nìí.
Ah, bẹ́ẹ̀ ni.
Ohun tó o mú dání tó o lò yẹn, ìwọ tó o lo handkerchief, ìwọ tó o lómi, ohunkóhun tó o bá fi lò. Níbi tó o bá ti ń ṣiṣẹ́, ṣáàmù lọ bẹ̀ lọ́la. Ìwọ lọ síbẹ̀. Ní ọ̀gángan ìṣòro tó ń bá fà á, mo fẹ́ kó o lò ó.
Ó yá, lọ gbàre.
Testimony máa ṣẹlẹ̀.
Ó máa ṣẹlẹ̀ ni.
Ìyanu ti ṣẹlẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Àṣẹ Olúwa jáde lọ́sàn-án yìí sí ẹ wípé ohun tí Sàtánì fi dá ẹ dúró, lórúkọ Jésù, ó yá, gba agbára kó o tẹ̀síwájú.
Àmín Jésù.
Bẹ́ẹ̀ ló ṣe máa rí.
Bẹ́ẹ̀ ni o, àṣẹ ọ̀run gùn.
Jésù.
Wọ́n ní alágbára lọ́lọ́run mi o. Agbára, agbára, agbára rẹ̀ pọ̀ o, agbára. Ẹ má gbàgbé ẹ, gbogbo alábàápín ètò yìí pátápátá, ẹ má ṣe fíṣì, ẹ pín káàkiri fún gbogbo àwọn èèyàn wípé ní déédéé aago 4:30 lórí Kaftan Television Yorùbá channel 132 kí wọ́n gbé e sí i. Àwọn tí wọ́n ò bá ní Star Times, ẹ lọ, ẹ sọ kún ọkàn lọ rà á. Wọn ò gbọ́dọ̀ máa míìsì wákàtí ọ̀rọ̀ àṣẹ ni, nítorí pé a nílò agbára bí bàbá wa ṣe sọ. Orílẹ̀-èdè gan nílò agbára.
Nàìjíríà nílò ẹ.
Àtọkọ àtìyàwó, ẹ nílò agbára.
Àkókò tá a wà
Bẹ́ẹ̀ ni.
A nílò agbára láti gba agbára kúrò lọ́wọ́ ìjọba òkùnkùn.
Ìyàwó tí ò fẹ́ kẹ́nìyàn ṣíhun nídìí nínú ilé ọkọ, ó nílò agbára.
A nílò agbára.
Ọkọ tó fẹ́ ṣe lórí ilé, tó fẹ́ rí ọwọ́ mú sápò kó yọ, ó nílò agbára.
Nílò agbára.
Ó sì dá mi lójú pé gbogbo agbára tá a ti gbà léni
Ọkùnrin tí ò lè pèsè fún ilé rẹ̀, ó sẹ́ ìgbàgbọ́.
Ó sẹ́ ìgbàgbọ́.
Ó nílò agbára.
Ó nílò agbára.
Ó nílò agbára Ọlọ́run.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Gbogbo agbára tẹ́ ẹ ti gbà léni, lórúkọ Jésù Kristi, Yóò jẹ́ àjẹmọ́nú fún yín.
Bẹ́ẹ̀ni, Amen.
Bàbá wa, ẹ bá ń já sọ ọ̀rọ̀ ìbánisọ̀rọ̀ nítorí àsìkò wa ti sáré.
O fẹ́ pè mí, o nílò agbára kí n gbàdúrà ẹ.
Ẹ o fún ìtọ́ni.
Pè mí sí 080 33 60 71 04.
080 33 60 71 04.
080 33 60 71 04.
080 33 60 71 04. Ẹ o, gbogbo yín pátápátá náà, tẹ́ ẹ bá sì fẹ́ bá bàbá wa pàdé lórí àwọn Facebook, Instagram, Ọ̀rọ̀ Àṣẹ ni. Tẹ́ ẹ bá ti tẹ Ọ̀rọ̀ Àṣẹ, ẹ rí wọ́n bẹ̀. Ẹ lọ follow wọn, ẹ lọ subscribe, ẹ lọ sọ gbogbo nǹkan tẹ́ ẹ bá fẹ́ fún wọn. Wọ́n máa dá yín lóhùn, àwọn náà máa kà á, àwọn náà máa dá yín lóhùn. Gbogbo yín tẹ́ ẹ fẹ́ pè fún ẹ̀bẹ̀, bàbá wa ti pe nọ́mbà wọn, ẹ pè wọ́n. Gbogbo yín tẹ́ ẹ fẹ́ ṣe àdúró tí iṣẹ́ ìránṣẹ́ yìí, ó yẹ ẹ pè wọ́n, wọ́n máa dá yín lóhùn. Ẹ orúkọ tèmi ò tí ì yí padà, Ọlá Ọ̀nàbàjò ni mò ń jẹ́. Inú mi sì ń dùn pé mo jẹ́ alábàápín nínú gbogbo iṣẹ́ ìránṣẹ́ yìí, nínú gbogbo ire ẹ tí ń jáde sí afẹ́fẹ́. Inú mi dùn pé ẹ̀yin náà jẹ́ alábàápín ẹ lórí gbogbo iṣẹ́ ìránṣẹ́ yìí. Ẹ o, lọ́sẹ̀ tó ń bọ̀, ẹ má gbàgbé kẹ́ ẹ pàdé wa dédé aago 4:30 ní. Bàbá wa, ó yẹ ẹyọ ọkọ̀ tó kù, ẹ bá ń jù sí wọn.
Àṣẹ jáde, ohun tó o fẹ́ jẹ́, tó wùn ẹ́ tó o fẹ́ jẹ́, ṣùgbọ́n àwọn alágbára kan dúró, wọn ò fẹ́ jẹ́ kó o jẹ́.
Ẹ o. Wọn ò fẹ́.
Tó o bá ti rí àmì ṣe, President ló fẹ́ dẹ̀ ni, gómìnà ló fẹ́ dà ní, senator ló fẹ́ dà ní, commissioner ló fẹ́ dà ní, governor ló fẹ́ dà ní, chairman local government ló fẹ́ dà ní, ohunkóhun tó wùn ẹ́ tó o fẹ́ jẹ́, orúkọ Jésù, ó yá, gba agbára kó o lọ jẹ́.
Lórúkọ Jésù. Bàbá o. Olúwa o. Ah, mi Jésù.
Ó ti rí bẹ́ẹ̀.
Ó ti rí bẹ́ẹ̀. Àṣẹ ọ̀rúngun kò yí padà.
Yí padà. Bẹ́ẹ̀ ni.
Ó ti dìgbà Bẹ́ẹ̀ ni, ó dàbọ̀, ó dìgbà kan náà. Ẹ bá ń juwọ́ sáwọn aráalé.
Amen.